Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tí wọ́n ń gbé kiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn awuyewuye ìjà tán ló ń lọ láàrin òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Adémọlá Adeleke, tí Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tó sì ti jẹ́ kó di mọ̀ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ní ìròyìn náà o, òun àti gómìnà àwọn kò jà, àti pé níbi tí òun bá ọ̀rọ̀ ìgbésí ayé òun dé báyìí pẹ̀lú tí Ọlọ́run tó ti ṣe nínú ìgbésí ayé òun, kì í ṣe ọ̀rọ̀ ìjà ni ló tún kàn nínú ọ̀rọ̀ òun báyìí. Ẹ rántí wípé láti ọdún 2003 dé ọdún 2010, òun ni Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá ni ló fi darí ìpínlẹ̀ Ọ̀ṣun. Òun ní àsìkò tó sì ń ṣe ìjọba náà fún ní Oyin, ìyún ìnagijẹ tán mú látara orúkọ ẹ̀ lásìkò tó ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ṣá o, pẹ̀lú bó ṣe jẹ́ pé gómìnà Adémọlá Adélékè tó wà lórí àlééfà lásìkò yìí, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni, tí Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tóun náà sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ yìí pé àjọṣepọ̀ gidi ni yóò wà láàrin àwọn méjèèjì, pàápàá àjọṣepọ̀ ẹ̀gbọ́n àtàbúrò. Ṣùgbọ́n tí ìròyìn tó bẹ̀rẹ̀ sí ní máa fò káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá ní ìlú Òṣogbo, wípé àárín Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá àti gómìnà Adeleke kò gún rárá, àti pé ọ̀tá àti orogún náà ń ṣe táwọn méjèèjì tí wọn kì í sì fi ojú kanra wọn. Ṣá ò, nígbà tó ń sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí lórí awuyewuye tí àwọn èèyàn gbé kiri náà, Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tó tún ti fi ìgbà kan jẹ́ gómìnà ológun ní ìpínlẹ̀ Èkó rí, ó mà fèsì sí ìròyìn ẹlẹ́jẹ̀ yìí. Ó ní kí ẹnikẹ́ni kó má ṣe gba àwọn tí wọ́n ń gbé ìròyìn náà kiri, kó má ṣe gbà wọ́n gbọ́, nítorí pé kò sí ìjà láàrin wọn àti gómìnà Adémọlá Adélékè. Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá ní bóyá ni àwọn èèyàn tiẹ̀ mọ̀ wípé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, àjọṣepọ̀ ńlá, àjọṣepọ̀ ọ̀rẹ́ ni ló wà láàrin òun àti ẹ̀gbọ́n gómìnà Adémọlá Adélékè tó jẹ́ gómìnà alágbádá àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún olóògbé Isiaka Adeleke, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ṣẹ̀rùbàwọ́n. Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá ní ọ̀rẹ́ làwọn méjèèjì. Ó ní fún ìdí èyí, òun súnmọ́ àwọn ẹbí Adeleke gidi láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn dàsìkò yìí. Ó ní ìsúnmọ́ tóun sì súnmọ́ wọn kò lè jẹ́ kí ìjà kó wà láàrin wọn àti gómìnà Adémọlá Adélékè. Ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá tó wá jẹ́ kó di mímọ̀ wípé òun máa ń lọ sí ilé ìjọba dáadáa lọ́dọ̀ àwọn gómìnà táwọn máa ń ríra wọn, tí ó sì ní òsíjà láàrin ara wọn. Ó tún wá jẹ́ kó di mímọ̀ pé níbi tóun tiẹ̀ bá ọjọ́ orí òun dé nílé ayé báyìí, ó ní ṣé ìjà ló kóun kù bí kò ṣe ọpẹ́. Ó ní láti ọmọ ọdún 9 ní lòun ti pàdánù ìyá àti bàbá òun, kó tó wá di pé Ọlọ́run mú òun la oríṣiríṣi ìlà kọjá kọjá tí òun wá di ẹni tó di gómìnà tóun sì tó jẹ́ èèyàn láyé. Ó ní ṣòun wà ní mórí Ọlọ́run kóun yóò wá máa lọ bá àwọn èèyàn jà, tó sì ní kí ẹnikẹ́ni kó má ṣe dá àwọn èèyàn lóhùn o lórí ìjà tí awuyewuye tó ń gbé kiri pé ìjà ń lọ láàrin wọn àti gómìnà Adémọlá Adélékè.